Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tó kàn báyìí.
Torí náà báyìí tí mi ò bá kíyèsára, nǹkan tí mo bẹ̀rẹ̀ sí ní ṣe ni gbígbìyànjú láti yí padà. Ẹni ẹ, ṣé nǹkan tí oníká ṣe kọ́ nìyẹn ni? Rárá, nǹkan tí mò ń sọ wípé kí ẹ ṣe ni. Mélòó nínú yín ló mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé ẹ máa ń lo ọ̀pọ̀lọpọ̀ àkókò ju bí ó ṣe yẹ lọ lórí ẹ̀rí ọkàn jíjẹ́ àti ìdálẹ́bi? Ṣé irú ẹni bẹ́ẹ̀ wà níbí? Èmi mọ̀ pé mo ṣe bẹ́ẹ̀ fún ọ̀pọ̀lọpọ̀ ọdún ní ayé mi, ó sì gbà mí ní àkókò púpọ̀ àti ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ Ọlọ́run àti ẹ̀mí mímọ́ tí ó ṣiṣẹ́ lórí mi kí ó tó bẹ̀rẹ̀ sí ní yé mi bí kò ṣe jámọ́ nǹkan kan tó. Lónìí mo fẹ́ bá yín sọ̀rọ̀ nípa bí ẹ̀rí ọkàn àti ìdálẹ́bi ṣe ń dè wá mọ́lẹ̀ tí ó sì fi wá sí ibì kan náà. Nítorí náà, ẹ̀rí ọkàn wa máa jẹ́ wa nípa àwọn nǹkan tí a ò ṣe dáadáa. Ṣùgbọ́n níwọ̀n ìgbà tí a bá ń jẹ́ kí ẹ̀rí ọkàn máa jẹ́ wa, ò ní lè dẹ́kun ṣíṣe wọ́n kí a sì tẹ̀síwájú. Kí a bá lè dàgbà nípa ti ẹ̀mí, a ní láti kọ́ ẹni tí a jẹ́ nínú Kristi. Wípé nípasẹ̀ títóbi oore ọ̀fẹ́ tí ó bù ayé àti àánú. Kì í ṣe wípé ó dárí gbogbo ẹ̀ṣẹ̀ wa jì wá nìkan o, ṣùgbọ́n ó tún fún wa ní òdodo tiẹ̀ gangan. A ní àjọṣepọ̀ tó dáa pẹ̀lú Ọlọ́run lábẹ́ òfin nítorí ẹ̀jẹ̀ Kristi, bí ó tilẹ̀ jẹ́ pé a ṣì ń ṣe àwọn àṣìṣe. Torí náà mo sọ pé òdodo jẹ́ ẹ̀bùn láti ọ̀dọ̀ Ọlọ́run. Eléyìí tí ó wá ń jẹ́ kí a lè kọ́ bí a ti ń rìn nínú ìbáṣepọ̀ tó dára náà. Lẹ́yìn náà díẹ̀díẹ̀ lẹ́yìn ìgbà díẹ̀, a máa ṣe ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan dáadáa. Nítorí pé a ti fún wa ní òdodo. Ọlọ́run ò ní ìrètí wípé kí a ṣe nǹkan kan tí kò ní kọ́kọ́ fún wa ní èso nǹkan náà nínú ayé wa. Báwo ni Ọlọ́run ṣe lè sọ fún wa pé kí a ní sùúrù tí kò bá fi èso sùúrù sínú wa? A ò ní ipá kankan àyàfi tí Ọlọ́run bá fi ìyẹn fún wa. Báwo ni ó ṣe lè sọ wípé kí a rìn nínú àlàáfíà nínú ayé tó kún fún ìṣòro tí à ń gbé inú rẹ̀ yìí tí kò bá fún wa ní èso àlàáfíà? Mo sì lérò wípé ó ṣe pàtàkì kí ó yé àwọn ènìyàn gẹ́gẹ́ bí onígbàgbọ́ ohun tí ẹ ti ní ní kété tí ẹ bá ti di àtúnbí. Àní, Ọlọ́run máa ń fi èso ìwà bíi tirẹ̀ sínú ẹ̀mí tiwa. A ní Ọlọ́run tí ó ń gbé inú wa. Bíbélì sì sọ wípé àwa ní èso ti ẹ̀mí mímọ́. Kò kí ń ṣe ti ẹ̀mí tí kò mọ́, ṣùgbọ́n èso ti ẹ̀mí mímọ́, ìfẹ́. Ẹ ní ipá láti fẹ́ràn àwọn ènìyàn, èmi náà sì ní pẹ̀lú. Ayọ̀ wa ò nílò láti dá lórí ipò tí a bá wà, a lè ní ayọ̀ tí a lè rí nínú Ọlọ́run nìkan. Àlàáfíà, sùúrù, gbogbo àwọn èso àgbàyanu ti ẹ̀mí yìí, ìkóraẹni níjàánu, kí ni ẹ rò nípa ìyẹn? Ìwà ìrẹ̀lẹ̀, ìwà tútù. Torí náà ní láti máa lọ kiri ká máa sọ wípé mi ò lè kóra mi níjàánu o, nítorí pé a ní ìkóraẹni níjàánu. A lè sọ pé mi ò fẹ́ kó ara mi níjàánu, tàbí mi ò ní agbára tó láti kó ara mi níjàánu. Ṣùgbọ́n a ní láti ṣe ìjẹ́wọ́, mo sì gbàgbọ́ nínú sísọ sókè ohun tí a ti ní tẹ́lẹ̀ gẹ́gẹ́ bí ẹ̀bùn látọ̀dọ̀ Ọlọ́run. Èmi ni òdodo Ọlọ́run nínú Kristi. Mo ní sùúrù. Ẹ ní rárá ò jẹ́ bẹ́ẹ̀. Ó dáa, ṣùgbọ́n èmi jẹ́ bẹ́ẹ̀. Ní ibí yìí, mo jẹ́ bẹ́ẹ̀. Mo kàn sí ń ṣiṣẹ́ pẹ̀lú Ọlọ́run láti mú un nínú ibí yìí jáde síta ibí yìí níbi tí yóò ti wúlò díẹ̀ fún ẹnìkan. Torí náà, ẹ ní àkúnwọ́sílẹ̀ ohun tí ẹ nílò láti jẹ́ alágbára tí ó nípa nínú ayé òde òní. Ẹ kàn nílò láti gbà á gbọ́ ni. Ẹ gbà á gbọ́. Torí náà ìdènà ni ẹ̀rí ọkàn yìí jẹ́. Ṣé ẹnikẹ́ni nínú yín ti wa treadmill rí tó sì ń lọ pẹ̀lú eré gidi tí ẹ sì wò wípé ẹ fẹ́ kúrò lórí ẹ̀? Ṣùgbọ́n ẹ ò lè kúrò lórí ẹ̀ àfi ìgbà tí ẹ bá wá ọ̀nà láti pa kinní náà. Ṣé ẹnikẹ́ni ti ní irú ìrírí yẹn rí? Ó sì tiẹ̀ tún dàbí ẹni wípé ẹ fẹ́ ṣubú. Bí ẹ̀rí ọkàn ṣe rí gẹ́lẹ́ gan nìyẹn, ó dàbí treadmill tí ó kàn gbé wa sáré, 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 ṣùgbọ́n tí kì í gbé nǹkan kan ṣe. Kí ni ẹ̀rí ọkàn máa ń gbé ṣe gan? Ìdènà ló jẹ́. Ó ń rìn wá mọ́lẹ̀ nínú ìṣòro wa dípò kí ó fà wá sókè jáde kúrò nínú rẹ̀. Mi ò mọ̀ bóyá ẹnikẹ́ni nínú yín ní ìṣòro pẹ̀lú ẹ̀rí ọkàn tí èmi ní rí, ṣùgbọ́n yẹ kí n sọ fún yín, ó jẹ́ nǹkan ẹ̀rù jẹ̀jẹ̀ nínú ayé mi. Bàbá mi fi ipá bá mi lò pọ̀ nígbà tí mo wà ní kékeré. Bí mo ṣe ń dàgbà ni mo máa ń ní ìrírí bí ẹni pé nǹkan ṣe mí àti pé ẹ̀bi mi ni nǹkan kan tí kì í ṣe ẹ̀bi mi lóòótọ́. Gbogbo nǹkan tí ẹ sì ní láti ṣe ni láti gbilẹ̀ sínú irú èrò bẹ́ẹ̀ yẹn gẹ́gẹ́ bí ọmọdé.
Ṣé ẹ sì mọ̀, ó lè sọ ayé ẹni di rúdurùdu ní ọjọ́ iwájú. Mo ń sọ pé tí ẹ bá tiẹ̀ ní òbí tí wọ́n ń sọ pé kí ló ń ṣe é, kí ló tó lè ṣe léyìí, kí ló tó lè ṣe tọ̀hún. Àgàgà kí wọ́n á máa fi yín wé àwọn ọmọ mìíràn tàbí àwọn olùkọ́ tí wọ́n ṣe yẹn tàbí àwọn ọ̀rẹ́ tí wọ́n ṣe yẹn. Púpọ̀ nínú wa kọ́ ni ó dé ipò ọ̀dọ́ láì jẹ́ wípé èṣù yá ẹnìkan tàbí ọ̀pọ̀ ènìyàn lò láti gbìyànjú mímú kí inú wa máa bàjẹ́ sí ara wa àti láti máa mú kí a ronú wípé nǹkan kan ń ṣe wá, wípé a ní láti ṣe àtúnṣe nǹkan kan, ṣùgbọ́n a ò tiẹ̀ mọ nǹkan tó jẹ́ gan-an débi wípé a máa ṣe àtúnṣe ẹ̀. Torí náà kàn máa máa lọ káàkiri pẹ̀lú ìbànújẹ́ sí ara wa. Gbogbo ìgbà tí a bá sì ṣe ìyẹn, kò ṣeé ṣe fún wa láti gbádùn ayé wa, kò sì tún ṣeé ṣe fún wa láti dàgbà nípa tẹ̀mí nínú ìrìn wa pẹ̀lú Ọlọ́run. Torí náà nígbà mìíràn nítorí ìṣòro a ó wá bá dé ibi tí a ti máa jọ̀wọ́ ayé wa fún Kristi. A ó tẹ́wọ́ gbà á, a di àtúnbí, ṣùgbọ́n a sì ń gbé inú ìṣòro tí a kò bá ní òye wípé a máa ṣe àṣìṣe dandan. Ọlọ́run mọ̀ bẹ́ẹ̀, torí náà ló ṣe rán Jésù. Kò sí ẹnikẹ́ni tí ó lè jẹ́ pípé níwọ̀n ìgbà tí wọ́n bá wà nínú ara. Ṣùgbọ́n ọ̀kan nínú ohun tí a lè ṣe, tí a ní láti ṣe àti tí a gbọ́dọ̀ ṣe ni láti dàgbà. Ọlọ́run ṣeun wípé mi ò ní láti hùwà òmùgọ̀ gẹ́gẹ́ bí mo ṣe ṣe ní 30 ọdún sẹ́yìn. Mi ò sì hu ìwà òmùgọ̀ bí mo ṣe ṣe ní ọdún 5 sẹ́yìn tàbí ọdún kan sẹ́yìn gan pàápàá. Mo sì ń sọ fún yín, mò ń polongo wípé níwòyí ọdún tó ń bọ̀ máa dára ju bí mo ti wà báyìí gan lọ. Àti ẹ̀yin náà pẹ̀lú. Ohun tí Ọlọ́run bìkítà nípa nìyẹn. Ohun tí ó bìkítà nípa nìyẹn. Ẹ jẹ́ kí ìyẹn wà nínú orí yín lónìí. Ó ń wo ọkàn wa. Torí náà nígbà tí a bẹ̀rẹ̀ pẹ̀lú ẹsẹ̀ Bíbélì ní alẹ́ ọjọ́ Ọjọ́bọ̀ nípa lílépa ìwà mímọ́ tó jẹ́ wípé láìsí eléyìí ẹnikẹ́ni kò ní rí Ọlọ́run. Ó dàbí pé ẹsẹ̀ Bíbélì ìdẹ́rùbani gan, ó dàbí ṣùgbọ́n ẹ wò ó, Ọlọ́run ti ràn mí lọ́wọ́ láti mọ̀ wípé kókó ọ̀rọ̀ ibẹ̀ ni ìlépa. Ìlépa ni. Ìlépa túmọ̀ sí pé kéèyàn ṣàfẹ́rí nǹkan, kí èèyàn sì tẹ̀lé nǹkan pẹ̀lú gbogbo ipá àti agbára. Torí náà jẹ́ kí n sọ fún yín, Ọlọ́run ò kí ń ṣe ẹni tí èèyàn ń gbé sẹ́gbẹ̀ẹ́ kan nínú ayé wa. Kò kí ń ṣe fún àárọ̀ ọjọ́ Sunday nìkan. Òun ni kókó ayé wa. Ohun gbogbo nínú rẹ̀ ni à ń gbé, nínú rẹ̀ là ń rìn, nínú rẹ̀ la fi wà láàyè. Láìsí òun a ò já mọ́ nǹkan kan. Torí náà a máa lépa rẹ̀ bí ẹni tí ó ti di bárakú fún tí ó sì ń ṣe àfẹ́rí wíwá Ọlọ́run nínú ayé wa ní gbogbo ìgbà. Torí ẹ̀ ni mo ṣe ń kì yín tí ẹ fi òwúrọ̀ ọjọ́ Àbámẹ́ta tí ẹ lè fi dùbúlẹ̀ sórí àga kí ẹ sì máa wéré bèbí tàbí ohunkóhun tí àwọn ènìyàn máa ń ṣe lówùúrọ̀ ọjọ́ Àbámẹ́ta. Jíjáde lọ ṣe mọ̀ wíwá ibi láti lọ mu kọfí tàbí ohunkóhun. Ṣùgbọ́n dípò eléyìí ẹ yàn láti lo wákàtí 2 yìí, bó tilẹ̀ jẹ́ pé ọwọ́ yín dí, láti wá sí ibí yìí kí ẹ sì kó ara yín jọ pọ̀ pẹ̀lú àwọn onígbàgbọ́ mìíràn ní iwájú Ọlọ́run láti kàn ṣe ohun méjì péré, jíjọ́sìn àti gbígbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Torí náà ẹ káre láí, ẹ káre láí, ẹ káre láí, ẹ káre láí. Àmín. Àti ẹ̀yin náà tí ẹ̀ ń wò wá lórí móhùnmáwòrán báyìí, mo gbóríyìn fún yín nítorí pé ẹ ti mú nínú àkókò yín láti wo ètò 30 ìṣẹ́jú orí móhùnmáwòrán yìí tí ó dá lórí kíkọ́ ẹ̀kọ́ lórí bí ẹ ṣe lè fẹ́ràn Ọlọ́run àti kíkọ́ bí ó ṣe fẹ́ràn yín sí àti bí ẹ ṣe lè gbé irú ìgbésí ayé tí Ọlọ́run fẹ́ kẹ́ gbé. A ò lè dàgbà tí a ò bá ní ìmọ̀ pípé. A ò sì lè dàgbà tí a bá kó gbogbo àwọn àṣìṣe ti àná wọ inú ti òní. Torí náà, gbogbo ibi tí ẹ bá ti bá dé pẹ̀lú Ọlọ́run báyìí, mo fẹ́ kí ẹ ṣe ìpinnu. Bẹ́ẹ̀ ni ìpátá ni mí lóòótọ́, ṣùgbọ́n mo tọrọ àforíjìn. Mo fẹ́ ṣe àtúnṣe. Ọlọ́run ti dáríjì mí pátápátá. Ó sì ti gbàgbé gbogbo ẹ̀ṣẹ̀ mi. Ó ti yọ wọ́n kúrò jìnnà síra bí ìlà oòrùn ṣe jìnnà sí ìwọ̀ oòrùn. Nítorí náà mi ò ní rántí nǹkan tí Ọlọ́run ti gbàgbé mọ́. Mo sì máa dẹ́kun bíbá sọ̀rọ̀ nípa àwọn nǹkan tí kò tiẹ̀ rántí mọ́ rárá. Mi ò ní sọ̀rọ̀ nípa ayé mi àtẹ̀yìnwá. Mo máa sọ̀rọ̀ nípa ọjọ́ ọ̀la mi. Nítorí pé Jésù kú fún mi kí ọjọ́ ọ̀la mi lè dára. Àmín. Mi ò mọ ọ̀nà tí mo fẹ́ gbé gbà gangan, ṣùgbọ́n mo máa lo ní ọ̀nà kan tàbí òmíràn, mo máa lo àkókò púpọ̀, mo sì ń wá àwọn ojúlówó ọ̀nà láti ní kókó ọ̀rọ̀ nípa pàtàkì ìdàgbà nípa ti ẹ̀mí. Lẹ́yìn tí a bá ti di àtúnbí, ohun tí ó kàn tí ó ṣe pàtàkì ni láti lo ìyókù ayé wa fún dídàgbà, ìlépa, ìwà mímọ́ àti ìwà bíi Kristi. Báyìí mo kàn máa wo àwọn ẹsẹ̀ Bíbélì mélòó kan tí a wò lálẹ́ àná, nítorí mo lérò pé wọ́n ṣe pàtàkì gẹ́gẹ́ bí ìpìlẹ̀, kò burú tí a bá gbọ́ wọn lẹ́ẹ̀mejì. A máa lọ láti bí Mátíù orí 5 ẹsẹ̀ 48.
Ẹ̀yin pẹ̀lú gbọ́dọ̀ jẹ́ pípé. Ìyẹn dẹ́rù bá ní o. Àfi tẹ́ bá ní Bíbélì ti Amplified. Dídàgbà ní pípé nínú ìwà bí Ọlọ́run ní ọkàn àti ìwà. Gẹ́gẹ́ bí a ti dé ipò gíga tí ó tọ́ ìwà rere àti òdodo bí bàbá yín tí ń bẹ ní ọ̀run ti pé. Torí náà sọ pé wò ó, ẹ jẹ́ kí ẹ kàn sọ wípé nítorí à ń sọ̀rọ̀ nípa rẹ̀ fún ìṣẹ́jú kan, ẹ jẹ́ ká kàn sọ wípé Ọlọ́run wà lọ́run lórí pẹpẹ, ó sì jẹ́ pípé, nítorí náà ó ní àfojúsùn mi, ó ní ìlànà mi. Èmi sì wà ní ibí yìí, mi ò sì jẹ́ pípé rárá. Ṣùgbọ́n mo ké pé mo sì sọ wípé mo bẹ̀bẹ̀ fún àánú fún ẹ̀ṣẹ̀ mi. Torí náà, ó gbà mí là kúrò nínú ẹ̀ṣẹ̀ mi, ó wá ń gbé inú mi. Nítorí pé Ọlọ́run ò wá lè wà ní ibikíbi tí kò jẹ́ pípé àti mímọ́. Ó ní láti mú mi mọ́ láti inú wá kí ó tó lè wá gbé inú ibẹ̀. Àmín, ṣé wà pẹ̀lú mi? Torí náà, Ọlọ́run nípa oore ọ̀fẹ́ àti àánú rẹ̀, ó nù mí láti inú wá. Ó sì dúró síbẹ̀ fún ìyókù gbogbo ọjọ́ ayé mi, ó sọ pé. Nítorí náà mo lo ìyókù ayé mi láti máa tẹ̀síwájú lọ síbi pípé rẹ̀. Kíkọ́ bí a ṣe ń sọ ohun tí ó tọ́, kíkọ́ bí a ṣe ń ro ohun tí ó tọ́, kíkọ́ bí a ṣe ń ní ìwà tí ó tọ́, kíkọ́ bí a ṣe ń hùwà gidi sáwọn èèyàn, kíkọ́ bí a ṣe ń gbọ́ràn sí Ọlọ́run lẹ́nu. Inú mi sì ń dùn nípa rẹ̀. Kì í ṣe ohun tí ó nira fún mi, kì í ṣe ohun tí ó mú ẹ̀rù bà mí tàbí mú inú bí mi. Inú mi dùn gidi nípa rẹ̀. Ọ̀nà kan tí mo sì fi lè kẹ́kọ̀ọ́ kí n sì dàgbà ní tí mo bá jẹ́ kí ọkàn mi ṣí sí ìdálẹ́bi ti ẹ̀mí mímọ́. Ọlọ́run mi, jọ̀wọ́ fi nǹkan tí ó ń ṣe mí hàn mí. Jọ̀wọ́ má jẹ́ kí n máa gbé nínú ẹ̀tàn, kí n máa rò wípé mo ti gba gbogbo rẹ̀ pé, kí n sì máa ṣe ìdájọ́ àwọn ẹlòmíràn fún gbogbo àìṣedéédé tí mo bá rí nínú wọn. Ọlọ́run jọ̀wọ́ má ṣe fi mí sílẹ̀ sínú ìbàjẹ́ mi. Ohun tí ó burú jù tí ó lè ṣẹlẹ̀ sí ẹnikẹ́ni nínú wa ni tí Ọlọ́run bá fi wá sílẹ̀, kí á sì wà bí a ṣe wà láìsí ìyípadà rárá. Nítorí náà tí ẹ bá lọ sílé ìjọsìn tí ẹ sì gbọ́ ìwàásù tí ó dá yín lẹ́jọ́ tàbí ẹ̀ ń wo ètò orí móhùnmáwòrán tàbí ẹ̀ ń gbọ́ ẹ̀kọ́ nínú àwọn ẹ̀rọ tí ẹ fi ń gbohùn sílẹ̀ tàbí ẹ̀ ń ka Bíbélì, ẹ sì gba ìdájọ́. Ìyẹn ni ìròyìn tí ó dára jùlọ tí ẹ lè ní láyé yín. Ṣùgbọ́n ẹ má jẹ́ kí ìdájọ́ padà di ìdálẹ́bi. Torí tí ẹ bá ṣe bẹ́ẹ̀, ẹ mú nǹkan tí ó dára yìí tí Ọlọ́run gbìyànjú láti ṣe nínú ayé yín, ẹ sì jẹ́ kí èṣù tẹ́wọ́ gbà á, kí ó sì sọ ayé yín di rúdurùdu. Mélòó yín ló mọ nǹkan tí mò ń sọ tí mo bá sọ wípé ẹ gba ìdájọ́ kí ẹ sì tó yí ojú padà, ó máa yí padà sí ìdálẹ́bi. Ìyẹn ò kí ń ṣe nǹkan tó dáa. Ẹ jẹ́ kí inú yín dùn tí Ọlọ́run bá fi hàn yín wípé nǹkan ṣe yín. Ìyẹn ń lọ dáadáa, ẹ má mú mi ṣe eléyìí ní ẹ̀ẹ̀mejìlá o. Àbá nínú ìwé ìfihàn ó sọ wípé àwọn tí Ọlọ́run máa ń bá wí ni àwọn tí ó dìídì fẹ́ràn gidigidi nìkan. Bíbélì ti Amplified sọ wípé ó fi ẹ̀bi wọn hàn wọ́n. Kí ló dé tí ó fi jẹ́ wípé nínú ayé a máa ń jẹ́ kí nǹkan tí ó ń ṣe ẹlòmíràn kan wá? Ẹ jẹ́ kí á jẹ́ kí Ọlọ́run ṣe ohun tí ó fẹ́ pẹ̀lú wa. Ẹ ò kúkú lè yí ẹnikẹ́ni padà náà. Torí náà ẹ dẹ́kun fífi ayé yín máa gbìyànjú láti ṣe ohun tí ẹ ò lè ṣe. Ṣùgbọ́n ẹ lè ṣiṣẹ́ pẹ̀lú ẹ̀mí mímọ́ fún àyípadà nínú ayé tiyín. Ìwé Éfésù orí 4 ẹsẹ̀ 15. Báyìí kíní yìí nípa òtítọ́. Ẹ̀yin yóò mọ òtítọ́, òtítọ́ yóò sì sọ yín di òmìnira. Ṣùgbọ́n mo máa ń sọ eléyìí ní gbogbo ìgbà, kì í ṣe òtítọ́ nípa ẹlòmíràn ni yóò sọ yín di òmìnira o. Olúwa ràn wá lọ́wọ́ láti lè rìn nínú òtítọ́. Ìyẹn yẹ kí ó jẹ́ àdúrà ojoojúmọ́. Ràn wá lọ́wọ́ láti rìn nínú òtítọ́, fi òtítọ́ hàn mí. Ṣùgbọ́n a ó máa sọ òtítọ́ pẹ̀lú ìfẹ́ nínú ohun gbogbo. Sísọ̀rọ̀ nínú òtítọ́, ṣíṣe nǹkan nínú òtítọ́, gbígbé ayé òtítọ́, wíwé mọ́ inú ìfẹ́, a ó máa dàgbà nínú rẹ̀ ní gbogbo ọ̀nà nínú Kristi tí í ṣe orí. Ìyẹn ṣàlàyé ẹ̀ dáadáa o. Ó sọ wípé ní kété tí a bá ti ní ìfẹ́ òtítọ́, nígbà náà a lè bẹ̀rẹ̀ sí ní dàgbàsókè ní gbogbo ọ̀nà sí ohun gbogbo. Bíbélì kìlọ̀ fún wa nípa ẹ̀tàn. Pétérù kìíní, orí 2, ẹsẹ̀ 2. Òní jẹ́ ọjọ́ ẹsẹ̀ Bíbélì, máa wo iye tí màá lè jùlù yín. Àmín, ẹ ṣeun. Pétérù kìíní orí 2 ẹsẹ̀ 2. Ẹ ṣe bí ọmọ ọwọ́ tí a ṣẹ̀ṣẹ̀ bí, tí ò ń gbẹ wàrà gidi tí ẹ̀mí ń gbẹ, ìyẹn eléyìí tí kò ní àbùlà, ìyẹn túmọ̀ sí ọ̀rọ̀ Ọlọ́run o. Kí ó lè mú yín dàgbà, ìyẹn kí ẹ lè dàgbà ní pípé dáadáa fún ìgbàlà. Báyìí kí nìyẹn túmọ̀ sí? Ó dà, ó túmọ̀ sí wípé a máa gba àwọn nǹkan wọ̀nyí tí Ọlọ́run ti ṣe nínú wa. Gbogbo yẹn sọ pé èmi ni òdodo Ọlọ́run nínú Kristi.
Ṣùgbọ́n mo lè dúró kí n sọ wípé ìṣesí yín ò jọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n ìdáhùn yín gbọ́dọ̀ jẹ́. Ìdáhùn yín gbọ́dọ̀ jẹ́ mi ò tíì sí níbi tí mo ní láti wà, ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mi ò sí níbi tí mo wà tẹ́lẹ̀. Mo wà pa, mo sì wà lójú ọ̀nà mi. Àmín. Bẹ́ẹ̀ni. Inú mi dùn gidi. Àwọn ènìyàn sọ wípé mò ń la eléyìí kọjá, mò ń la tọ̀hún kọjá. Ẹ ṣe mọ̀ nǹkan, Ọlọ́run sọ fún mi lọ́jọ́ kan pé dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ẹ̀ ń là kọjá. Ẹ ò wá sí àárín ibẹ̀. Ṣé màá àwọn èèyàn inú ayé gan ò lè sọ wípé àwọn ń la nǹkan kọjá, wọn ò tilẹ̀ mọ ọ̀nà àbáyọ, ṣùgbọ́n àwa mọ̀. Ẹ dàgbà ní pípé sí ìgbàlà. Ohun tí ìyẹn túmọ̀ sí ni wípé màá lo gbogbo ìgbésí ayé mi, bẹ́ẹ̀ ni eléyìí jẹ́ ìfarajì fún gbogbo ọjọ́ ayé yín. Ẹ ò gbọ́dọ̀ sọ àwọn nǹkan bíi ìgbà wo ni òpin máa dé bá gbogbo nǹkan tí ó ń ṣe mí wọ̀nyí láíláí. Láíláí. Ṣùgbọ́n ó kàn rán wa létí bí Ọlọ́run ṣe dára tó ni. Ó ń rán wa létí bí ó ṣe jẹ́ ìyanu tó láti fẹ́ ní ìbáṣepọ̀ pẹ̀lú wa. Fílípì orí 2 ẹsẹ̀ 12 sí 13. Ó gùn gan-an ni nínú Bíbélì ti Amplified, ṣùgbọ́n ó tọ́ kàkà. Ẹsẹ̀ 12, nítorí náà ẹ̀yin àyànfẹ́ mi, gẹ́gẹ́ bí ẹ ti ń gbọ́ràn nígbà gbogbo, tí kì í ṣe àfi ìgbà tí mo bá wà ní ọ̀dọ̀ yín nìkan, ṣùgbọ́n pàápàá jùlọ tí mi ò bá sí lọ́dọ̀ yín. Torí náà mo rò pé lónìí mo lè sọ wípé ṣé ẹ mọ̀, ẹ jẹ́ onítara tí mo bá wà níbi tí mò ń wàásù fún yín, ṣùgbọ́n báyìí tí mo bá lọ, mo fẹ́ kí ẹ fi irú ìtara kan náà yìí hàn tí ẹ bá dá wà ní ilé tí Ọlọ́run bá bẹ̀rẹ̀ sí ní bá yín lò. Àmín. Ẹ ṣiṣẹ́, ẹ ní ìtara, ẹ ṣe é débi àfojúsùn, kí ẹ sì parí ní kíkún iṣẹ́ ìgbàlà tiyín. Báyìí, ìyẹn ò túmọ̀ sí pé kí ẹ ṣiṣẹ́ fún ìgbàlà yín o. Ó túmọ̀ sí wípé kí ẹ ṣiṣẹ́ pẹ̀lú Ọlọ́run, kí nǹkan tí Ọlọ́run ti ṣe ní inú yín lè fi ara hàn ní ìta yín. Mo fẹ́ràn eléyìí. Torí náà níbí yìí ó sọ wípé ẹ ṣiṣẹ́ rẹ̀. Ṣé mo máa ń ṣe eré ìdárayá ní ẹ̀ẹ̀mẹ́ta lọ́sẹ̀. Nígbà tí mo sì bẹ̀rẹ̀, mi ò ní iṣan kankan tí a lè fi ojú rí. Ṣùgbọ́n mo ní iṣan ní ibì kan ní inú mi. Mo ní agbára láti ní iṣan. Wọ́n kàn jẹ́ kéékèèké bíi ti ọmọ ọwọ́. Ṣùgbọ́n báyìí mo ní àwọn nǹkan tí ó ń ṣẹlẹ̀ níbí yìí. Bẹ́ẹ̀ni. Ohun tí mò ń sọ ni wípé mo le, ṣùgbọ́n ó wá láti inú ṣíṣe eré ìdárayá fún ọdún 10 gbáko. Tí mo bá sì fẹ́ kí iṣan ti ẹ̀mí mi náà dàgbà, tí mo sì fẹ́ ní okun gidi, ṣé mọ̀ nǹkan, mo lè pàdánù gbogbo eléyìí ní nǹkan bí oṣù 3. Nítorí náà mo ní láti máa ṣeré ìdárayá kí n sì máa ṣeré ìdárayá, kí n máa ṣeré ìdárayá kí n sì máa ṣeré ìdárayá. Ìdí nìyẹn gẹ́gẹ́ bí onígbàgbọ́, a ní láti túbọ̀ wà nínú ọ̀rọ̀ Ọlọ́run kí a sì má jìnnà sí Ọlọ́run. Kí a máa wà ní àyíká àwọn onígbàgbọ́ mìíràn kí a máa jẹ́wọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ní ilé ayé mi, mi ò tiẹ̀ mọ̀ bí ẹnikẹ́ni tí ó gbaná jẹ fún Ọlọ́run ṣe lè ní jíjẹ́ Kìrìsìtẹ́nì sú òun. Torí mi ò mọ̀ nípa ẹ̀yin o, ṣùgbọ́n Ọlọ́run ṣiṣẹ́ nínú ayé mi ní gbogbo ìgbà. Ẹ ṣiṣẹ́ ìgbàlà tiyín. Lẹ́yìn náà, eléyìí sọ fún wa bí a ti ń gbé pẹ̀lú ìkíyèsára. Nítorí náà ẹ máa ṣe iṣẹ́ ìgbàlà yín ní ìtara àti ní kíkún, pẹ̀lú ìbẹ̀rù àti ìwárìrì àti ọ̀wọ̀ àti àìfọkàntán ẹni, pẹ̀lú àkíyèsára tí ó le gidi àti ẹ̀rí líle, pẹ̀lú ìṣọ́ra fún ìdánwò, fífi ìtìjú yẹ̀ kúrò nínú ohun tí ó lè mú Ọlọ́run bínú tí ó sì lè mú àbùkù bá orúkọ rẹ̀. Mo sì fẹ́ràn ẹsẹ̀ 13. Torí tí mo bá ka ẹsẹ̀ 12 nìkan ó ti rẹ̀ mí nìyẹn. Ẹsẹ̀ 13, kì í ṣe nípa agbára tiyín. Hallelujah o, kì í ṣe nípa agbára tiyín. Nítorí pé Ọlọ́run ni láti ìgbà yìí wá, òun ló ń ṣe iṣẹ́ dáadáa nínú yín. Òun ló ń fi agbára sí inú yín àti ìfẹ́ ọkàn láti fẹ́ ṣe ìfẹ́ rẹ̀ àti láti lè ṣe ohun tí ó wù ú. Torí náà kan náà rèé. Torí náà ó kàn jẹ́ nǹkan àgbàyanu. Ọlọ́run nìyẹn tó jẹ́ pípé. Èmi náà rèé, mo ti di àtúnbí báyìí. Mo sì ní àwọn ariwo kéékèèké yìí ní ìsàlẹ̀ bí ìṣe òmò mo fẹ́ yí padà, mo ti bẹ̀rẹ̀ sí ní gba ìdájọ́ nípa àwọn nǹkan tí mi ò kí ń gba ìdájọ́ fún tẹ́lẹ̀. Nítorí náà, ẹ̀mí mímọ́ ń bá mi lò báyìí, ó sì ń ṣe mọ̀ pè mí wá sí ọ̀dọ̀ rẹ̀, ó ń pè mí wá sọ́dọ̀ rẹ̀. Yóò sì jẹ́ nǹkan tí yóò wà fún gbogbo ọjọ́ ayé ẹni. Torí náà tí mi ò bá ṣọ́ra, nǹkan tí mo máa bẹ̀rẹ̀ sí ní ṣe ni gbígbìyànjú láti yí padà. Ẹni ẹ ṣe bí nǹkan tí òun sọ fún wa pé kí a ṣe nìyẹn. Rárá, nǹkan tí mò ń sọ wípé kí ẹ ṣe ni kí ẹ jọ̀wọ́. Kí ẹ jọ̀wọ́ Ayé yín fún iṣẹ́ ẹ̀mí mímọ́. Mi ò lè yí ara mi padà, ṣùgbọ́n mo lè kẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Mi ò lè yí ara mi padà, ṣùgbọ́n mo lè wà pẹ̀lú àwọn ẹlòmíràn tí wọn yóò jẹ́ àpẹẹrẹ rere fún ayé mi. Àmín. Mi ò lè yí ara mi padà, ṣùgbọ́n ó lè wù mí láti fẹ́ yí padà. Mo sì lè gbàdúrà wípé kí Ọlọ́run yí mi padà. Mo lè gbẹ́kẹ̀lé oore ọ̀fẹ́ rẹ̀. Torí pé nǹkan tó wà ńbẹ̀ rèé. Ní kété tí a bá bẹ̀rẹ̀ sí ní ṣe nǹkan tí Ọlọ́run ní kí a ṣe láì béèrè pé kí ó ràn wá lọ́wọ́. Báyìí, ó ti bínú. Rárá, ò ní lè ṣe lẹ́yìn mi o. Ó ní láti jẹ́ èmi tàbí ìwọ, ṣùgbọ́n kò ní jẹ́ àwọn méjèèjì. Ẹ wò, mo gbìyànjú gidi láti yí ara mi padà ní mo gbìyànjú débi wípé mo fẹ́ kú. Mo gba àwẹ̀ débi wípé ìwọ̀n aṣọ mi já sí ìkẹfà ni mo rí bí eléyìí. Bí igi kékeré kan tí ó ń gbìyànjú láti yí padà, mo máa yí padà, mo máa yí padà. Èṣù ò ní darí ayé mi, mo fi èṣù bú ọ. Ṣé ẹ sì mọ nǹkan, mo ṣe àwárí nǹkan tí kíkọ ojú ìjà sí èṣù túmọ̀ sí. Kò túmọ̀ sí kíkó gbogbo ìṣòro yín dànù. Kò túmọ̀ sí kí ayé yín wà láìsí àwọn wàhálà tàbí àwọn ìṣòro kankan. Ohun tí ó túmọ̀ sí ni wípé tí ẹ bá ní àwọn ìṣòro, ẹ kọ́ ẹ̀kọ́ láti ọ̀dọ̀ Ọlọ́run kí ẹ sì jẹ́ kí ó fún yín ní agbára kí ẹ má hùwà bí èṣù ṣùgbọ́n kí ẹ hùwà bí Ọlọ́run. Ábà. Ẹ kàn ṣáà ní ìwà tí ó dára tí ẹ bá mọ̀ wípé ẹ ní nǹkan tí ó ń bọ̀ tí kò sì ní dára rárá. Bí ẹ sì ṣe lè kọjú ìjà sí èṣù nìyẹn. Nípa gbígba èso ti ẹ̀mí tí ó wà nínú yín láàyè láti jẹyọ. Kí ẹ sì gbọ́kànlé Ọlọ́run. Torí náà tí mo bá sọ fún yín lónìí wípé kí ẹ yí padà, ẹ jọ̀wọ́ ẹ má lọ sí ilé láti máa gbìyànjú, ẹ lọ sí ilé kí ẹ sì gbàgbọ́. Àmín. Ẹ lọ sílé kẹ́ lo àkókò tó pọ̀ pẹ̀lú Ọlọ́run, ẹ lọ kọ́ sí orí àjàrà. Ǹjẹ́ ẹ ti rí igi èso ápù rí? Tàbí igi eléso kan ṣá tí ó ń lọ káàkiri? Rárá, èso náà máa ń yọ jáde láti inú àwọn ẹ̀ka, gbogbo ohun tí àwọn ẹ̀ka sì máa ń ṣe ni láti kọ́ sí orí àjàrà. Jésù. Ha, Ọlọ́run mi ò, mo kàn fẹ́ láti dàbí rẹ kí n dẹ̀ máa ṣègbọràn sí ẹ. Ọlọ́run, ó ní láti ràn mí lọ́wọ́. Ràn mí lọ́wọ́, ràn mí lọ́wọ́. Báyìí yẹn ò túmọ̀ sí wípé mi ò gbìyànjú kankan. Rárá. Ṣùgbọ́n kì í ṣe ìgbìyànjú nípa tara, ìgbìyànjú nínú agbára ti ẹ̀mí mímọ́ ni. Ní gbogbo ọ̀nà mo sì ń sọ wípé Ọlọ́run, mo nílò rẹ nípa bẹ́ẹ̀ yẹn. A mọ̀ wípé Ọlọ́run ló gba gbogbo ògo. Ní Pétérù kìíní orí 5 ẹsẹ̀ 10, ó sọ wípé ṣùgbọ́n lẹ́yìn tí ẹ bá ti jìyà díẹ̀, Ọlọ́run tí ó ní gbogbo oore ọ̀fẹ́ yóò mú yín bọ́ sípò, yóò sì fi ẹsẹ̀ yín múlẹ̀. Ẹ kí ló dé tí mo fi ní láti kọ́kọ́ jìyà fún ìgbà díẹ̀ náà? Kí ló dé tí ìyẹn ṣe ní láti wà níbẹ̀? Nǹkan tí mo sì lérò wípé Ọlọ́run fi hàn mí nípa ẹsẹ̀ Bíbélì yẹn nìyẹn. Tí a bá sọ fún Ọlọ́run kí ó gbà wá ní ọwọ́ nǹkan kan, bí ó tilẹ̀ jẹ́ wípé ìfẹ́ rẹ̀ ni, tí ìfẹ́ ọkàn láti yí padà sì wá láti ọ̀dọ̀ rẹ̀. Torí náà mo kàn ń dá ìfẹ́ rẹ̀ padà fún nínú àdúrà ni. Kí ló dé tí kò ṣẹlẹ̀ ní ẹsẹ̀kẹsẹ̀? Torí nígbà mìíràn Ọlọ́run kàn fẹ́ fún wa ní àkókò díẹ̀ láti kàn jìyà. Ọ̀rọ̀ tí Bíbélì máa ń lò nìyẹn. Torí náà tí a bá yí padà gangan, a mọ̀ dájúdájú wípé Ọlọ́run nìkan ni. Àmín. Ẹ rántí wípé páńpẹ́ ni ẹ̀rí ọkàn jẹ́. Ó sì máa ń rìn yín mọ́lẹ̀ sí inú ìṣòro yín dípò kí ó yọ yín kúrò nínú wọn. Torí náà ẹ kọ́ láti dágbére fún ẹ̀rí ọkàn kí ẹ sì gba ìdáríjì Ọlọ́run kí ẹ sì ṣe bẹ́ẹ̀ lónìí. Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tí a ṣẹ̀ṣẹ̀ ṣe tán yìí.